الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله تعالى نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين. Akí Ọlọ́run Ọba Allah, adúpẹ́ fún Ọlọ́run Ọba náà, ọba tó ṣe wá ní mùsùlùmí, tó ṣe wá lọ́mọ èdè ènìyàn, ya'rifu al-halala wal-harama, ọba tó ṣe yí pé òun náà ló ṣe wá lẹ́ni tó ṣe yí pé ó mọ ohun tó dáa tọ́lọ́run Ọba ṣe lẹ́tọ̀ọ́, ó sì mọ ohun tí ò dáa tọ́lọ́run Ọba ṣe léèwọ̀. Adúpẹ́ fọlọ́run Ọba náà. Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àti òun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sahaba àtàwọn tó ṣe yí pé wọ́n máa fi gbogbo gbèsè ayé wọn, wọ́n fi máa jẹ́ ti Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àbí Ọlọ́run Ọba náà kó má ṣe wá ní ọ̀kan nínú àwọn olóríire báyìí. Ọlá àti tóbi ọba náà, ọlá àjẹkànṣe rẹ̀. Jama, a kí ẹnìkọ̀ọ̀kan wa nílé lóko lájò níbi tẹ́nìkọ̀ọ̀kan wa ti ń gbọ́ Sunna TV. Etí tá a fi ń gbọ́ra wa, Ọlọ́run má di etí náà o. Ojú tá a fi ń wora wa, Ọlọ́run má gbójú náà lọ́wọ́ wa. Ọlá àjẹkànṣe rẹ̀, ọlá títóbi rẹ̀. Atọrọ fún gbogbo àwọn tó ṣe yí pé wọ́n jẹ́ àwọn ẹni rè, tó ṣe yí pé lọ́nà kan àbí kejì wọ́n ní ohun tí wọ́n ń ṣe tí Sunna TV tí fi ń jẹ́ Sunna TV. Ọbẹ̀ látòrí àwọn ẹni tí ń náwó, ọbẹ̀ ó kàn àwọn ẹni tó ṣe yí pé wọ́n ń ṣètò, ó kàn àwọn ẹni tó ṣe yí pé ohun táwọn ń ná nínú tọ́lọ́run bá fún wa, òun náà ni ohun tí ń jẹ́ ìmọ̀. Ọlọ́run bá àlekè ọlá, òun náà lábẹ́ kó má dàgbé sí ẹyẹ nìkan nu wa rú o. Tí oníyàn bá sè, tọlọ́bẹ̀ bá sè, bí ò bá rẹni jẹ́, gbogbo ẹ̀ di ohun tí a ń dànù ní. Òun náà ló padà fà á tó yẹ pé lẹ́ẹ̀kan sí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa nílé lájò lẹ́yìn odi, Ọlọ́run má ṣe ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Lónìí, a máa bára wa sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ nípa báwo ló ṣe jẹ́ èèwọ̀ wípé ká da ẹ̀jẹ̀ ọmọ ìdé ènìyàn ká dà á sílẹ̀ nínú Islam. Ẹ̀jẹ̀ ọmọ ìdé ènìyàn, ẹ̀jẹ̀ kan ní tó jẹ́ pé Ọlọ́hun Ọba àlekè ọlá ó ṣe ní nǹkan ọ̀wọ̀, ó ṣe ní nǹkan ọ̀wọ̀ nítorí pé kí ni o? Nítorí pé Ọlọ́hun Ọba àlekè ọlá ló dá, ló sì mọ ohun tó tọ́ sọ́mọ ìdé ènìyàn. Tí a bá lọ wò, a rí i pé ẹ̀sìn Islam ó gbé àwọn ìpìlẹ̀ kan kalẹ̀ tó ṣe pé eré rẹ̀ náà ni ohun tí a mọ̀ sí àṣẹríà, òfin Ọlọ́run Ọba tá ń lò, tó jẹ́ pé ẹni tó bá lò yóò ṣoríire, ẹni tó bá kọ̀ pé wọn ò ní lò, irú ẹni bẹ́ẹ̀ eré ibú ni ó ṣe tí ò sí iyèméjì ń bẹ. Àwọn ìpìlẹ̀ yìí, òun náà ni ó máa fa oore, ni ó máa fa àlàáfíà wá fọ́mọ ẹ̀dá ènìyàn, Tí ń jẹ́ ẹrú tọ́lọ́wọ́ bá dá, yóò máa ṣe sábàbí ìrọ̀rùn, ìdùnnú, ìmọ̀ abẹ lálàáfíà, ààbò fọ́mọ èdè ènìyàn àti gbogbo ohun tí ń bẹ lágbègbè rẹ̀. Tabawo nínú àwọn nǹkan yìí tọ́jú ẹgbẹ́ ọlọ́wọ́ ọba àlekè ọlá, ó mọ ohun tí ń jẹ́ òfin nínú Islam tó máa lé lérí wípé tẹ́ bá fẹ́ ṣèdájọ́, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni kẹ́ máa wò. Inú ẹ̀ wà tí ó jẹ́ márùn tí a mọ̀ sí ad-daruriyatul khamsa. Àwọn tí ń jẹ́ kí ni o? Ad-daruriyatul khams. Àwọn tí ń jẹ́ àwọn tó ṣe kí ni o, tó ṣe pàtàkì, tó jẹ́ pé a nídìí láti ṣọ́, a gbọ́dọ̀ ṣàmójútó rẹ̀, a gbọ́dọ̀ jẹ́ kí ọwọ́ bàjẹ́ kó kà wọ́n kínní yìí. Nǹkan márùn ni. Àwọn nǹkan márùn yìí, àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni hifdhuddin. Òun náà ni wípé ẹ̀sìn Islam, òfin rẹ̀ yóò máa mú wa ṣọ́ ẹ̀sìn, a gbọ́dọ̀ jẹ́ kọ́wọ́ bàjẹ́ kẹ̀sìn wa. Gbogbo ohun tí ó bá mú wa, tí ó gbẹ̀sìn lọ́wọ́ wa, Islam gbìyànjú láti gbé òfin kalẹ̀ ń pé kó má ṣe kíni o, kó má ṣe wá tá a fi ní gbẹ̀sìn jù sílẹ̀. Nítorí pé téèyàn bá gbẹ̀sìn jù sílẹ̀, tó sì yẹ gbẹ̀sìn náà nìyẹn wá ṣe ilé ayé, onítọ̀ ń pàdánù ní ni. Ọlọ́mọdé á pàdánù ilé ayé ká tó pàdánù àlùkìyàmà. Nínú àwọn kinní yìí tí Ìsìlámù ó dálé lérí rẹ̀ tó yẹ pé a lè ṣèdájọ́ àyàfi ń gbé ká ju ojú kan sára kinní nì, òun náà ní kíni o, òun náà ní hifdhu nafs. Òun náà ní ohun tí a mọ̀ sí ìṣọ́ ohun tí ń jẹ́ ẹ̀mí. Ìsìlámù dáàbò bo ẹ̀mí, ó wá ìṣọ́fẹ́mí, gbogbo ọ̀nà tó jẹ́ pé èèyàn lè gbà láti fi ṣe kíni o, láti fi tọ́jú ẹ̀mí tí nǹkan kan aburú kan òfin ní kan, Ìsìlámù ṣànà ẹ̀ fún wa. Lápèjúwe, a rí i pé Ìsìlámù sọ fún wa yìí pé tí a bá wà nínú àwẹ̀, a bá wà nínú oṣù Ramadan, ọ̀ranyàn ni fún ẹni tó jẹ́ mùsùlùmí pé kó gba àwẹ̀, àmọ́ o lérí májẹ̀mú pé kó nítọ̀hún kó jẹ́ ẹni tó lálàáfíà. Kí ni Ìsìlámù ṣe ń bẹ̀rẹ̀ ni? Ń wọ́nà láti ṣe kí ni o, láti dáàbò bo ẹ̀mí wa, kẹ́mi wa má lọ jábọ́ ní ìgbà tó ṣe pé ara yẹn ò yá tí yẹn tó ń gba àwẹ̀. Ìsìlámù dáàbò bo ẹ̀mí wa. Nínú ìgbà tí nínú àwọn kinní yìí, àwọn kan márùn yìí tó jẹ́ àwọn kan tí Ìsìlámù ó dá lé lérí, tó jẹ́ pé a mọ̀ sí ad-daruriyatul khams, òun náà ní kíni o, hifdhul ird. Òun náà ní pé Ìsìlámù dáàbò bo ọmọlúwàbí ẹnì kọ̀ọ̀kan. Láàfin pé Ìsìlámù sọ fún wa pé ẹ má ṣe kíni o, ẹ má sọ̀rọ̀ yàn lẹ́yìn, ẹ má jẹra ara yín, ẹ̀rí, ẹ má jẹra ara yín, ẹ má ṣòfófó ara yín, ẹ má pọ̀ ara mára yín lọ́rùn, nítorí gbogbo kìíní báyìí yóò máa kó bá ọmọlúwàbí ẹni tẹ́ bá ń ṣe, ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, ẹ̀ ń kó bá ọmọlúwàbí ẹni, ẹni tẹ́ parọ́ mọ́, ẹ kó bá ọmọlúwàbí ẹni, ẹni tẹ́ ṣe kíni o, tẹ́ ń bú kàbí tẹ́ ń bú àwọn ẹbí rẹ̀, kí lẹ̀ ń ṣe? Ẹ kó bá ọmọlúwàbí ẹni tí òfin ní jẹ́ bẹ́ẹ̀. Ìsìláàmù ní kíni o, Ìsìláàmù ní ká ṣọ́ ohun, Ìsìláàmù ó gbé àwọn ọ̀nà kalẹ̀ láti ṣọ́ kíni o, láti ṣọ́ ohun tí ń jẹ́ ọmọlúwàbí ẹnì kọ̀ọ̀kan. Jẹ́ pé a gbọ́dọ̀ ṣe kíni o, a gbọ́dọ̀ kọjá àlà lérí ọmọlúwàbí ẹnìkan ká tó wá sọ pé ọmọlúwàbí tiwa gan lára, a gbọ́dọ̀ ṣe ohun tí ó kó bá ọmọlúwàbí wa. Kéèyàn lọ mutí nísìn, kó máa ṣubú káàkiri ojú títì. Ìsìláàmù ni ẹ má mutí. Tẹ bá mutí, tẹ bá ń ṣubú káàkiri ojú títì, tán bá rí yín lọ́la, wọ́n padà pè yín pé ọ̀mùtí ló padà pè yàn. Ìsìláàmù ni ẹ má jalè, nítorí kíni? Láti lè fi ṣọ́ ọmọlúwàbí ẹni tó yẹ pé fẹ́ lọ jalè nìní, nítorí pé tó bá lọ jalè, tán wá bá mu, tán tì í mọ́lé lákọ̀ọ́kọ́, tán tì í mọ́lé lẹ́kejì, ẹ̀ ara lẹ́yìn tí ń bọ̀, olè náà ń jà káàkiri, ṣẹ́rí mọ́tò tí ń gùn yẹn, olè ló jà ló fi rà á. Ìsìláàmù gbìyànjú láti ṣe kíni o, láti ṣàmójútó àwọn kíní yìí fún wa. Nínú àwọn kíní yìí, òun náà ni hifdhul mal. Òun náà ni pé Ìsìláàmù wọ́nà láti ṣe kíni o, láti lè ṣe àmójútó ohun tí ń jẹ́ nǹkan àní wa, nǹkan àní tó jẹ́ tẹnì kọ̀ọ̀kan. Ìsìláàmù gbìyànjú láti ṣe kíni o, láti wá ọ̀nà láti dáàbò bò. Ẹ má lọ, ẹ má mú nǹkan ẹnìkan, ẹ má múnú owó ẹnìkan, Ẹ má gba nǹkan rẹ̀ níta gbára, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí fún, nítorí pé kí ni o, nǹkan ní ẹnì kọ̀ọ̀kan. Ìsìláàmù ṣe kí ni o, ó dáàbò bò fún wa. Tàbá wọ̀ kíní yìí tí Ìsìláàmù dáàbò bò fún wa, àrí kíni nínú ẹ̀? Àrí hifdhu an-nafs. Àrí pé Ìsìláàmù lànà pé ká máa ṣọ́ ẹ̀mí, ká máa ṣọ́ ẹ̀mí. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹ gbọ́dọ̀ da ẹ̀jẹ̀ ọmọ làkejì ilẹ̀ láì lẹ́tọ̀ọ́. Àmọ́ tá a bá wò lásìkò wa tá ń lọ yìí, kọ́lọ̀ kó ṣàánú wa o. A rí i pé lọ́sàn-án àti lóru, ẹ̀jẹ̀ ọmọ èdè ènìyàn ó di kíni o, ó dàbí ẹ̀jẹ̀ adìyẹ, ó dàbí kíni, ẹ̀jẹ̀ adìyẹ, ó dàbí ẹ̀jẹ̀ ẹran níjọ́ léyà tó ṣe kí bí ṣe ń ṣàn, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ń pààyàn lónìí. Àwa wo láwùjọ wa lónìí, wọ́n ní àwọn kan dé ní pé wọ́n ní Ìsìláàmù, ogun Ìsìláàmù làwọn ń jà, wọ́n fi ń ṣe kíni o, wọ́n fi ń pa àwọn èèyàn lọ. Àwọn míì náà wọ́n wá gbé orúkọ Ìsìláàmù sérí, Ìsìláàmù tó ní ká ṣọ́ ẹ̀mí, a gbọ́dọ̀ pààyàn gbọ̀nà tí ò da, a gbọ́dọ̀ pààyàn láì jẹ́ pé ó lẹ́tọ̀ọ́ gbé ká pa á. Àwa ní ẹ ń gbé à ń gbìjà Ìsìláàmù ni o, àwa ń dẹ̀jẹ̀ àwọn èèyàn nù. Àwọn ẹlòmíì ò wá ṣe lé yẹn. Ẹ rí i pé ohun tí ń fa tẹ́jẹ́ pé wọ́n ní tí èmi pẹ̀lú ẹ, tí ẹ bá yẹn ń pè èmi pẹ̀lú ẹ náà lájọ fapò nílẹ̀ yìí, ó sì gbà nínú pé wọ́n sọ pé yóò gbà á nì, wọ́n wà ní wọ́n jí gbé, wọ́n lọ gbé pamọ́ síbi kan, àbí pé wọ́n jí gbé, wọ́n lọ dúnbú rẹ̀, wọ́n á rí òkú rẹ̀ lábẹ́ lójú títì. Subhanallah. Ẹ̀mí tọ́lọ́run bá ṣe lẹ́mìí ọ̀wọ̀, ẹ̀mí tọ́lọ́run bá ṣe ní nǹkan pàtàkì, tọ́lọ́run bá gbófin kalẹ̀ ń gbé, ẹ̀ gbọ́dọ̀ fọwọ́ bàjẹ́ kan. Ẹlòmíì, àwọn míì níjà tí wọ́n tán jà, ìjà àsọ̀bíyà, ìjà ń gbé àwa Yorùbá a gbọ́dọ̀ jẹ́ káwọn ègún bá wa gbé, ìjà ni wọ́n ń jà. Ń gbé a ṣé Yorùbá ni wọ́n ni, nítorí pé ìṣe Yorùbá wọ́n sì lè gún ní nǹkan pa. Subhanallah. Káàdà wo èyí tó ṣẹlẹ̀ ní Nàìjíríà láìpẹ́ yìí, tá ní ìjà àwọn Yorùbá àti àwọn tani àti àwọn Fúlàní. Àyìnmáyé ẹ̀mí ló lọ jẹ́mọ́, ẹ̀mí tó ṣe pé kò jata, kò jẹyọ̀, kò mọ̀dí, wọ́n sì pa wọ́n lásán. Subhanallah. Abasi lọ́wọ́ àwọn ẹni tó dára yìí, á ní pé mùsùlùmí náà ń bẹ nínú wọn. Àwọn ẹni tá ń pera wọn ní mùsùlùmí, wọ́n ń bẹ nínú wọn. Àwọn ẹlòmíì nítorí ipò ni wọ́n fi ń jà, tó fi ń pààyàn. Àwọn ẹlòmíì wà nítorí ìra náà fi ń pààyàn, náà fi ń jà. Àwọn ẹlòmíì wà nítorí pé kí ni o, nítorí pé wọ́n jẹ wà ń sọ eléyìí ń ta nǹkan ju eléyìí lọ, yóò sì ní ẹ bá mi ṣe kí ni o, ẹ bá mi ṣe, ẹ bá mi mú, ẹ sáà ti bá mi mú ẹ̀mí ẹ lọ. Subhanallah. Ẹ̀mí tí kìí ṣe wọ́n ló gbé síbẹ̀. Ó yẹ pé ká ní ìbẹ̀rù Ọlọ́run o. Àwa rí i pé eléyìí ó nídìí pé kẹ́nì kọ̀ọ̀kan wa kí a gbọ́ àwọn ìlànà, àwọn ìtọ́sọ́nà Islam nípa aburú tí ń bẹ fún yín pé ká máa pa èèyàn, ká máa dẹ́mi èèyàn légbodò, ká máa gbẹ̀mí èèyàn, bí kí àwa la gbé ẹ̀mí yìí la gbé sórí ẹ̀ lára. Nínú tírà Ọlọ́run, nínú Al-Qur'an, Ọlọ́run ọba mú àwọn àyà tó pọ̀ rẹ́gẹ́dẹ́ wá, tó jẹ́ pé àwọn àyà yìí wọn ò tọ́ka sí nǹkan kan ju pé ẹ gbọ́dọ̀ pààyàn o. Kò bá jẹ́ pé ẹ gbébọn sólú ẹ lérí ẹ pa, kò bá jẹ́ pé ẹ fún májèlé jẹ, kò bá jẹ́ pé ẹ ṣe kí ni, kò bá jẹ́ pé ẹ jù kò nu ó kàn án ló kú, àbí pé ẹ ráwọn èèyàn gbé kán lọ pa, ẹ má dàn wò. Àwọn àyà pọ̀ rẹpẹtẹ tó ṣe eléwọ̀ fún wa. Ǹjẹ́ pé mùsùlùmí wà nínú tí mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ ni pé ẹ̀yin gbọ́dọ̀ ṣe kí ni o, ẹ̀yin gbọ́dọ̀ ṣe jàǹbá ẹ̀mí ẹnìkan, nítorí pé ẹ̀mí nǹkan ọ̀wọ̀ ni. Nínú àwọn àyà yìí tó tọ́ka sí irú eléyìí nínú Al-Qur'an, báwọn àyà yìí ṣe pọ̀ tó, mélòó kan náà láàmú wa fúnra wa. Ọlọ́run bá ròyìn àwọn kan nínú Al-Qur'an, Ọlọ́run bá pè wọ́n ní Ibadur Rahman. Kí ni mo pè é? Ibadur Rahman. Ọlọ́run ọba ní àwọn ẹrú Ọlọ́run ọba, ọba oníkẹ́. Allahu Akbar. Ǹjẹ́ pé ọba oníkẹ́, àwọn ẹrú rẹ̀ kí náà fẹ́ máa rí? Wọ́n máa rí kẹ́ni lópin ìgbà tán bá ti wà lẹ́rú Ọlọ́run ọba. Ọlọ́run ọba wa ń ròyìn wọn. Ó ní wa ibadur Rahman alladhina yamshuna ala al-ardi hawna wa idha khatabahumul jahiluna qalu salama. Ọlọ́run wa ń lọ, ìwà ń lọ, ìwà ń lọ.
Ó ní walladhina la yad'una ma'a Allahi ilahan akhar. Ọlọ́run ní àwọn tó ṣe yí pé wọ́n yí pé nǹkan míì mọ́ Ọlọ́run ọba tó jẹ́ Ọlọ́run ọba, wọ́n yí pé Ọlọ́run míì pẹ̀lú Ọlọ́run ọba wọn. Jẹ́ pé wọ́n yí sin Ọlọ́run ọba tán, wọ́n yí fa yá aláwù tán, gẹ́gẹ́ bá Yorùbá ṣe máa ń sọ pé tá bá fa yá aláwù, àtúgbọ́dọ̀ ṣe kí ni o, àtúgbọ́dọ̀ fa yá àyàsẹ̀ náà, àtúgbọ́dọ̀ fa tẹ̀lé lẹ́yìn. Àwọn yìí ṣe bẹ́ẹ̀, wọ́n yìí ṣe bẹ́ẹ̀ rárá. Ń pé wọ́n sin Ọlọ́run ọba díẹ̀, tán bá tún délé, wọ́n tún ní nǹkan kan tá tún ńlá lẹ́tù, wọ́n tún lọ́ṣẹ̀ kan, ọṣẹ àwúre ni wọ́n tún fi ń wẹ̀, wọ́n tún ní kinní kan tó tún máa ń para ìpara awọ́rò, wọ́n tún lo eléyìí náà, àbí wọ́n ní nǹkan tó kọ sẹ́nu ọ̀nà báyìí tí ó máa kán tóun tóun tóun, wọ́n yìí ní irú ẹ̀ lé. Allahu Akbar. Àyèmáyé àfà, àyèmáyé bàbá ìmáàmù, àyèmáyé tó ṣe pé òun ní kọ́ máa ń dé mọ́ṣáláṣí tó jẹ́ pé ilé ẹ̀ tẹ́ bá wọnú ilé ẹ̀, ẹ̀ ṣe ń gbélé kí ni o, ilé àgbákò lẹ̀ wọ̀de. Subhanallah. Mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú kó tún ìjọsìn rẹ̀ ṣe o. Ọlọ́run ọba ní ìgbà tó fẹ́ ròyìn àwọn ẹni rere, àwọn ẹrú Ọlọ́run pàtàkì, àwọn ẹrú Ọlọ́run dáadáa, Ọlọ́run ní alladhina la yad'una ma'a Allahi ilahan akhar. Àwọn tó ṣe pé wọn ò yí pe Ọlọ́run ọba mi, wọn ò yí sin Ọlọ́run ọba mi lẹ́yìn Allah. Ṣé bẹ́ẹ̀ náà ni gbogbo wa wà? Ìyá lọ́jà, bàbá lọ́jà, bá ṣe ní Ọlọ́run ọba, bẹ́ẹ̀ náà la tún ní àwọn bàbá nígbẹ́jọ́ o. Ẹ jẹ́ á gbìyànjú ká tó ra wa ṣe. Ọlọ́run ọba ní nínú ìròyìn wa, wala yaqtuluna an-nafsa allati harrama Allahu illa bilhaq. Ọlọ́run ọba ní àwọn ẹrú Ọlọ́run yẹn, wọn yí pa ẹ̀mí tí Ọlọ́run ọba ṣe kí ni o, tó ṣe lẹ́mìí ọ̀wọ̀, wọn yí gba ẹ̀mí yẹn, wọn yí pa ẹni tọ́lọ́run ọba ṣe ẹ̀mí yẹn lẹ́mìí ọ̀wọ̀ illa bilhaq, àyàfi pé kó jẹ́ lérí ẹ̀tọ́. Subhanallah. Ọ̀dà ní ìgbà tí wọ́n rá àwọn adigunjalè àbí àwọn máa ta wípé ṣe rí bí ṣe ń lọ yẹn, kò gbọ́dọ̀ délé o, kò gbọ́dọ̀ délé. Nítorí kíni? Nítorí gbẹ ẹ̀ǹfà ẹ̀ ń dupò, nítorí pé ń tàjú ẹ lọ lọ́jà lérí ọ̀rọ̀ tí ò tọrọ, wá ní ká mú ẹ̀mí ẹ̀ lọ. Subhanallah. Ìwọ tó wá ń sọ pé ká mú ẹ̀mí yẹn lọ yẹn, ah, ṣé ìwọ náà ò ní kú mọ́ àbí? Ọ̀dà wọ́n kúkú di igi ńlá tó yẹ gbó gbélé ayé tí ẹnìkan ò tún gé kó lé ayé náà mọ́. Subhanallah. Ọlọ́run ní àwọn tó ṣe pé wọn yìí pààyàn lọ́nà tí ò tọ́, wọn yìí pa wọn yìí ṣe kí ni o, wọn yìí pa ẹ̀mí kan tó ṣe pé Ọlọ́run bá ṣe lẹ́mìí ọ̀wọ̀, irú àwọn ẹni báyìí ní ire ni wọ́n jẹ́ pé ìwọ tó wá jẹ́ apààyàn, ìwọ tó jẹ́ kí ni o, tó jẹ́ apààyàn, tó yẹ pé ìwọ ló ń gbowó kalẹ̀ ibi ká fi pààyàn, ìwọ ló ń gbowó kalẹ̀ ibi ká fi ṣe báyìí, mọ̀ ń pé eré ewu ló wà o. Ìtumọ̀ rẹ̀ ní kò ń ṣe irú Ọlọ́run dáadáa, èèyàn bí nìyẹn. Ẹni tó ń gbé téèyàn bá ń bọ̀ lójú ọ̀nà, tí yàn bá rí ẹranko tí yàn rí ẹ, ìwọ ló yẹ pé kíyàn kọ́kọ́ ṣe kíni o, kíyàn kọ́kọ́ pa, nítorí pé ìwọ náà ti pààyàn. Ẹlòmíì ó wọ agbádá, yóò wọ fẹ́ sérí ẹ̀, tẹ́ẹ̀sì ní mọ̀ ń pa pààyàn ni, apààyàn ni. Irú ẹni bẹ́ẹ̀ ṣẹ́rú Ọlọ́run dáadáa ni? Wàláhì kì í ṣẹ́rú Ọlọ́run dáadáa. Èmi kọ́ mo sọ, àrínú Kùránì ni, àjọ kàánà ni. Níbòmíì, Ọlọ́run bá lè kí ọlá ní ìgbà tí ń sọ fún wa nínú Qur'an, nínú Al-Qur'an, Ọlọ́run bá sọ fún wa pé wa min ajli dhalika katabna ala bani Isra'il annahu man qatala nafsan bighayri nafsin aw fasadin fil ard faka'annama qatala an-nasa jami'a. Ọlọ́run bá ní ẹnikẹ́ni tó bá pa ẹ̀mí kan láì lẹ́tọ̀ọ́, irú ẹni bẹ́ẹ̀, àbí ó balẹ̀ jẹ́, irú ẹni bẹ́ẹ̀, faka'annama qatala an-nasa jami'a, ó pa èèyàn kan. Ọlọ́run sọ fún wa pé irú ẹni bẹ́ẹ̀ ó dàbí pé ó pa gbogbo ẹni tí ń bẹ nílé ayé yìí ni. Subhanallah. Àfàwọ̀ Ìmáàmù Nawawi wọ́n sọ fún wa yìí pé Ọlọ́run sọ fún wa pé ó dàbí ẹni tó pa ẹ̀mí gbogbo ẹni tí ń bẹ nílé ayé, láti fi tọ́ka sí fún wa pé kí ni o, kí á pààyàn kò bá gbọ́ ká pààyàn gbọ̀nà àìtọ́, irú ìṣe báyìí o, ìṣe burúkú ni, ẹ̀ṣẹ̀ ńlá sì níwájú Ọlọ́run. Ọlọ́run wa ni wa man ahyaha, ẹni tó bá rí ẹ̀mí kan tó wọ́nà ẹ̀mí, tó wọ́nà ṣẹ̀mí, tó wọ́nà mọ́kù fún kí ni o, fún ẹ̀mí kan, ẹnìkan ṣàárẹ̀, ó ran ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ láti rí wòsàn, ó fún ẹni bẹ́ẹ̀ jẹ kó mọ́kù lásán, ó ṣàmójútó ru ẹni bẹ́ẹ̀, ẹni bẹ́ẹ̀ wáyé, ó dà gẹ́gẹ́ bí ẹni tó yẹ gbogbo yẹn ni. Jẹ́ pé ọ̀kan ó máa jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá, ọ̀kan ó máa jẹ́ ẹ̀ṣẹ̀ rí ńlá. Kọ́lọ̀ bá àlekè ọlá kó má ṣe ìfún wa níṣẹ́ rí ṣe o.
Nínú àwọn àfáà wa Ibn Hajar al-Haythami rahimahullah, wọ́n sọ fún wa nípa àyà tí a kà kọjá yìí wípé ja'ala Allahu qatla nafsil wahida, qatla nafsil wahida, Ọlọ́run ọba ṣe kápá ẹ̀mí kan, ó ṣe ní kíni o, ó ṣe ní déédéé kápá gbogbo èèyàn nílé ayé. Mubalaghatan fi ta'dhimi amril qatl azul. Ọlọ́run ọba ṣe báyìí láti fi tọ́ka fún wa pé kápá èèyàn ẹ̀ṣẹ̀ ńlá ni, ẹ̀ṣẹ̀ tó tóbi ni, ẹ̀ṣẹ̀ tó ṣe pé ó gbọngbọ́n níwájú Allahu Rabbul Alamin ni. Ọ̀dà àti gbọ́ nínú Alukur'ani lẹ́rí ẹ̀rí méjì tí kìí ṣe méjì nìkan lọ́wọ́ Alukur'ani wípé kí ni o, wípé kápá èèyàn ẹ̀ṣẹ̀ ńlá ni. Ìwọ tó ń pààyàn, tó ń ráyàn lọ ń gbé ká lọ pààyàn, tó ní kán fi oúnjẹ, kán fi kí ni o, kán fi májèlé sínú oúnjẹ fún kó sáà ti kú, kóun sáà ti gbádùn, màá yí pé kí ni o, màá yí pé ẹ̀ṣẹ̀ ńlá ló ń dà o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìgbà tóun náà gan lára tó wọ ọ̀rọ̀ ń gbé ká máa pààyàn, òun náà sọ̀rọ̀ kalẹ̀ fún wa sallallahu alayhi wa sallam. Nínú ẹgbà wa tí ń bẹ nínú tírà Ìmáàmù Májà, nínú súnà ní Ìmáàmù Májà, Imam Ibn Májà rahimahullah, Ànábì wa Muhammad sọ fún wa pé lazawalu dunya ahwanu inda Allahi min qatli mu'minin bi ghayri haqq. Ó ní kí gbogbo ayé kó parẹ́ lẹ́ẹ̀kan náà, kí gbogbo ayé kó ṣe kí ni o, kó má jẹ́ ayé má, ó kéré lọ́dọ̀ Ọlọ́run ọba ju wípé ká ṣe kí ni o, kí wọ́n pa mùsùlùmí ní olùgbàgbọ́ òdodo, ká pa ọyọ̀ kan ní olùgbàgbọ́ òdodo láì lẹ́tọ̀ọ́. Allahu akbar. Ká pa èèyàn láì lẹ́tọ̀ọ́. Ànábì sọ wípé ó burú ju pé kí gbogbo ayé kú parí lẹ́ẹ̀kan náà, kó parẹ́ lẹ́ẹ̀kan náà, ká má rí nǹkan kan lé ayé mọ́. Eléyìí rọrùn, ó kéré ní aburú ju pé ká ṣe kí ni o, ká rí i pé wọ́n pa mùmí ní ọyọ̀ kan lọ. Ọ̀dà ẹni tí wọ́n pa, àbí tó ní kánáyà lọ pa, àbí tó bù nǹkan sílẹ̀ fún ń gbé tó bá ti gbádùn ẹ̀ báyìí alikiyama ni, àbí èyí tó sọ tó lọ gbórúkọ ẹ̀ fún wọn nílé babaláwo wípé ẹsẹ àti bá wọn náà tí ó fi lọ. Ṣé ọmọ gbólùgbàgbọ́ òdodo ni máa ń pè inú ewu ńlá ló ń bẹ̀ o. Ọlọ́mọṣẹ́ ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú ẹgbàá wa mi, nínú hadith mi tí Imam Bukhari wọ́n gbé jáde nínú tírà wọn, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní ìgbà tí wọ́n ń ka àmì ńláńlá nínú àwọn àmì táàrí tá a fi mọ̀ pé tọ́, àwọn àmì kéékèèké tá a máa rí tá a fi mọ̀ pé tọ́ àti parí ayé ti súnmọ́. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó kà mélòó kan fún wa. Ó ní la taqumu sa'a hatta yuqbadu al-ilm. Ànábì ní ayé ò ní parẹ́ o, ìparí ayé ò ní wá, aago ò ní lù táyé ó parẹ́, àyàfi gbé kárí kíni, àyàfi gbé kárí pé Ọlọ́run bó ka ohun tí ń jẹ́ ìmọ̀, Ọlọ́run bó ka kó ńlẹ̀. Ẹ̀rí Ọlọ́run bó ka ìmọ̀ kó ńlẹ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam nínú àwọn ẹgbàá wa mi, Ànábì ṣàlàyé fún wa pé kíká ìmọ̀ kó ńlẹ̀ náà ni wípé káwọn olùmọ̀ kan máa ṣe kíni o, kan máa kú. Àwọn olùmọ̀, àwọn tó yẹ pé à ń gbọ́kànlé wọn pé masha Allah, tí ọ̀rọ̀ ẹ̀sìn bá dàrú abádọ́dọ̀ wọn, á rí kíni o, á rí ọ̀nà àbáyọ, wọ́n sì máa kú. Á rí pé tó bá ti di gbọ́n kú, wọ́n kú, wọ́n kú, wọ́n kú, wọ́n kú tẹ̀léra wọn bẹ́ẹ̀, ẹ máa ń gbọ́ Ọlọ́run ti ń ká ìmọ̀ kó ńlẹ̀ ní ni. Ọlọ́run má gba ìmọ̀ kó láwùjọ wa tán o. Nínú rẹ̀, ohun tí ó máa ṣẹlẹ̀, ká tuksaru zalazil, àwọn tí ń jẹ́ tremblement de terre, ilẹ̀ ó máa mì, mímì ilẹ̀ yóò pọ̀ rẹpẹtẹ. Irú ẹ̀ náà ti ń ṣẹlẹ̀ báyìí. Kọ́lọ̀ kọ́ mẹ́ṣẹ̀ ṣàánú wa. Yataqarabu zaman, ohun tí ń jẹ́ àsìkò yóò máa súnmọ́ra wọn. Ẹ rí i pé ìgbà wo la ṣe Ramadana nísì, Ramadana mi tó ti ń bẹ wájú wa, tàbí wọn pé a ẹ kú palẹ̀mọ́ o. Ní ìgbà tá a bá ti ṣe léyà lẹ́ẹ̀kan náà, kí ló tún kàn? A ti ń palẹ̀mọ́ Ramadana mi ní ọlọ́njẹ́ ó bá wa láyé. A rí i pé àwọn àsìkò náà yóò máa sáré. A máa rí i pé ìgbà wo ni ilẹ̀ mọ́ ní sìtìlẹ̀ tún ti ṣú. Nínú àwọn àmì pé ayé ti fẹ́ ṣe kí ni o, ìparí ayé ti ṣe kí ni o, ti súnmọ́ ni. Nínú rẹ̀, òun náà ni pé tazharul fitan, òun náà ni pé kí ni o, òun náà ni pé ohun tí ń jẹ́ àwọn ìdààmú, fìtínà, wàhálà lọ́tùn lósì yóò pọ̀. Kò ní sí fọkànbalẹ̀ mọ́. Kómi báwọn aṣíwájú, àwọn olórí, kómi má ṣe lè ṣègbìyànjú pé kíkí ni o, Kí ìfọ̀kànbalẹ̀ wà tó, kò ní sí ìfọ̀kànbalẹ̀ mọ́. Ṣáwọn náà mọ̀ kí gbogbo ẹ̀ náà ní ti ń ṣẹlẹ̀ báyìí. Ànábì wa ní sallallahu alayhi wa sallam, ó wá ní wa yakthurul haraj. Ànábì ní èèyàn pípa, ká máa pààyàn, wọ́n ní yóò wá pọ̀ rẹpẹtẹ. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní yóò pọ̀ rẹpẹtẹ. Ìjẹ́ pé tábà ti rí nígbà kan gbé kí ni o, èèyàn pípa pọ̀, wọ́n pa kan ní fọ́nbí lánàá, wọ́n tún pa kan ní fọ́nbí níjẹta, wọ́n tún pa kan gbabí níjẹta, wọ́n tún pa kan gbabí, àmọ̀mọ́ lẹ́ẹ̀kan náà gbé kí ni o, ìparí ayé ti ń súnmọ́, kákó palẹ̀ mọ́. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣe ràn wá lọ́wọ́ o, kó má ṣe ṣàánú wa o. Ọlọ́run má jẹ́ àpàdé ẹni tí a dẹ́mi wa lógbòdò. Ọlọ́run má jẹ́ káwa náà jẹ́ sábàbí kú fẹ́ nìkan nù wa. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Bismillah, walhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Lẹ́ẹ̀kan sí, akí Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ọba aláàánú, ọba olóore ọ̀fẹ́. Ọlọ́run má ṣe ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run jẹ́ agbẹ́sìn rẹ yé, ká sì máa ṣẹ̀sìn náà gẹ́gẹ́ bó ṣe yẹ. Ọlá títóbi rẹ, ọlá àjẹkànṣe rẹ. Lérí ohun tá à ń bá bọ̀ nípa pé kò tọ́ kò dáa ká dẹ̀jẹ̀ yẹn lẹ̀, aburú ni ká dẹ̀ ẹ̀jẹ̀ yẹn lẹ̀, kódà ẹ̀ṣẹ̀ ńlá ni tó jẹ́ pé ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, ó wà lérí ewu ńlá níjọ́ gbẹdẹ̀ kìyàmà. Bẹ́ẹ̀ náà nírú ẹni bẹ́ẹ̀ kó mọ̀ pé ewu ńlá tí ń bẹ lérí tòun, alkìyàmà kọ́ ni ó bẹ̀rẹ̀ kó o láti ilé ayé ń bí ni. A sọ̀rọ̀ fúnra wa nípa àwọn ẹ̀rí tó wá níbi pé ká pa èèyàn ní àpapọ̀ lódidi, àmọ́ ká wá mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan nísìn, nítorí pé àwọn èèyàn kan máa sọ pé àwọn mùsùlùmí ni ò yẹ ń gbé ká pa, àmọ́ ó yẹ ń gbé ká pa kí ni o, ẹni tí ò bá ti ń ṣe mùsùlùmí ẹ sáà ti mọ pa wọ́n lọ. Bẹ́ẹ̀ kọ́ o. Káwo díẹ̀ nínú ẹ̀rí tó wá níbi ń pé ká má pa mùsùlùmí, ká má pa mùmìnì, ká má pa olùgbàgbọ́ òdodo. Ọlọ́run bá sọ fún wa ní Al-Qur'an wípé ẹnikẹ́ni tó bá ń dá ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ń gbé ká pààyàn, tó yẹ pé mùmìnì ní ń pa, irú ẹni bẹ́ẹ̀ yín balẹ̀ jẹ́ ni. Irú ẹni bẹ́ẹ̀, aburú ńlá ń bẹ fúnrú ẹni bẹ́ẹ̀. Aburú ńlá ó wà ní ọ̀gángan eré ẹni bẹ́ẹ̀ tó ti fẹ́ bọ́ sí lérí. Ọlọ́run bá sọ fún wa nínú Suratu Nisa aya 93, Ọlọ́run bá sọ fún wa kí wa man yaqtul mu'mina, Ọlọ́run bá ní ẹnikẹ́ni tó bá pa mùmìnì ẹyọ kan, muta'ammidan, tó sì máa mọ̀ pa, ó gbégan ìbọn báyìí pé òní ìbá je vais mettre fin à ta vie. Subhanallah, èèyàn, subhanallah, ó wá padà wọ́n á jẹ́ mùmìnì. Ọlọ́run bá ní irú ẹni bẹ́ẹ̀, fajaza'uhu jahannam, ó máa mà fi pa, ẹ̀san rẹ̀ kò sí ẹ̀san méjì fún irú ẹni bẹ́ẹ̀, kò sí ìyà méjì fún tí ó jẹ́ ju pé kí ni o, inú náà jahannam ni ó parí ọ̀rọ̀ ẹ̀ sí. Allah akbar. Èèyàn kan ni wọ́n sọ pé mùsùlùmí mùmìnì kan náà ní tó bá tíyàn bá pa, yóò wọ náà jahannama nìyẹn o. Ẹni tó yẹn pé ó ti á pa méjì, ó ti pa mẹ́ta, ó ti pa mẹ́rin, kódà iye èèyàn tóun ti pa wọn níye. Ìwọ náà máa ronú sí ara rẹ o. Ọlọ́run bá ní kò wá ní tán sí mi pé yóò wọnú náà jahannam khalidan fiha, irú ẹni bẹ́ẹ̀ yóò máa bẹ nínú rẹ̀ gbére ni. Ó di méjì, yóò wọ nínú jahannam, yóò máa bẹ lọ gbére, yóò máa bẹ ń bẹ lọ gbére. Wa ghadiba Allahu alayhi, Ọlọ́run sì bínú sí irú ẹni bẹ́ẹ̀. Ìjẹ́ pé ìbínú yẹn kò ní bẹ́ẹ̀ láti al-qiyama. Wa la'anahu Allah, kódà Ọlọ́run ọba ó tún ṣe kí ni o, Ọlọ́run ọba ó gbèrú ẹni bẹ́ẹ̀ jìnnà sí ìkẹ́ rẹ̀.
Wa a'adda lahu adhaban alima. Kódà Ọlọ́run ní òun ó pèsè ìyà tó tóbi, ìyà tó ju ìyà lọ, òun ó pèsè rẹ̀ kalẹ̀ fúnra ẹni bẹ́ẹ̀. Káwa náà wò ó, pa mùmínì ẹyọ kan, àkọ́kọ́ yóò wọnú Jahannam, èkejì yóò pẹ́, yóò gbé bẹ̀ títí lọ, ẹ̀kẹta Ọlọ́run bó bínú sí, ẹ̀kẹrin Ọlọ́run bó gbé jìnnà sí ìkẹ́ rẹ̀, ẹ̀karùn-ún Ọlọ́run bó ṣe kíni o, Ọlọ́run bó tọ́jú ìyà tó nípọn, ìyà ẹlẹ́ta ẹlẹ́ro, Ọlọ́run bó tọ́jú rẹ̀ kalẹ̀ fúnra ẹni bẹ́ẹ̀. Ó jẹ́ ìyà márùn tí ń dúró di ẹni tó pa mùmínì ẹyọ kan. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun tún wá ní nípa ọ̀rọ̀ ń gbé kápáyàn, ọ̀rọ̀ náà burú gan, kápáyàn burú gan. Ànábì ní la yahillu damu imri'in muslim, kò tọ́ ẹ̀jẹ̀ mùsùlùmí, kò tọ́ ká dàálẹ̀, kò tọ́ ká pa mùsùlùmí, ká pa olùgbàgbọ́ òdodo tó jẹ́ mùsùlùmí, yashhadu an la ilaha illallah, tó ti ń jẹ́rìí pé la ilaha illallah. Àbí níkẹyìn ìgbà tó jẹ́rìí pé la ilaha illallah, kò sí ọba míì tó yẹ ń gbé ká máa sì yàtọ̀ sí Allah, ó tún wá jẹ́rìí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ rẹ̀ ni. Irú ẹni báyìí kò tọ́ ń gbé ká pa o, illa bi thalath, àyàfi gbogbo jẹ́ pé ẹ̀ṣẹ̀ mẹ́ta ni ó dá. Ọ̀kan nú ẹ̀ṣẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó bá ti da lẹ́ẹ̀kan náà, irú ẹni bẹ́ẹ̀ ó tọ́ ń gbé ká ṣe kí ni o, ó tọ́ ń gbé kíyàn ṣe kí ni o, kíyàn ń lo ìbáwí fún láti jẹ́ pé àwọn ẹni tó bá fẹ́ dárú ẹ̀ wò níjọ́ míì, káwọn náà máa pé tí a bá lọ dárú eléyìí wò, ìyà báyìí ní bẹ fún wa. Àkọ́kọ́, rajulun zana ba'da ihsan, ẹni tó ṣe pé ó ti fẹ́, ó fẹ́ ìyàwó, ó so igi, ó sì ti bá ìyàwó rẹ̀ lò pọ̀, ẹ̀rí tó jẹ́ olùgbàgbọ́ òdodo, tó wá ṣe kí ni o, níkẹyìn ìgbà tó jẹ́ olùgbàgbọ́ òdodo, ó so igi, ó bá ìyàwó rẹ̀ lò pọ̀, kódà ẹlòmíì gan la ti bímọ tán, yóò tún bá pè sìsìsì ní gbogbo àdúgbò. Kí ló dé? Irú ẹni bẹ́ẹ̀ tí òfin ní jẹ́ pé aburú rẹ̀ yóò máa tàka, àwọn ẹlòmíì máa rí pé ohun tí bàbá yìí ṣe kémi náà kì í dárú ẹ̀ wò. Ìsìláàmù ní irú ẹni bẹ́ẹ̀, ẹ yanjú ẹ̀. Àmọ́ yíyanjú yẹn, ká má ṣì ra gbọ́yé o. Tó bá jẹ́ pé à ń bẹ nínú ìlú Islam, tẹ́ bá ti ń lò fi Islam, àwọn adájọ́ ẹ̀sìn náà máa ń ṣe kí ni o, náà máa ń ṣàbójútó irú àwọn kan bẹ́ẹ̀. Kì í ṣe pé ní kọ̀ọ̀kan kàn dìde yóò wá ní bisimilahi Allahu Akbar, yóò wá gẹ́mi ẹ̀ bọ́, yóò wá gérí ẹ̀ bọ́lẹ̀. Bẹ́ẹ̀ kọ́ o, rárá. Islam fètò sí gbogbo nǹkan tí òfin ní jẹ́ pé àwọn èèyàn ó lọ pa ẹni tí ò lẹ́tọ̀ọ́ gbé ká ṣe kí ni o kan pa nínú rẹ̀. Òun náà ni wípé irú ẹni báyìí, Ìsìláàmù, irú ẹni tó ṣe kí ni o, tó ṣe ṣìṣìnà yìí, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ yurjam, wọ́n ju kò lù, wọ́n sọ irú ẹni bẹ́ẹ̀, wọ́n sọ lóko, wọ́n sọ lóko pa. Ẹni kejì, òun náà ni rajulun kharaja muhariban lillah wa rasulih. Ànábì Muhammad ní ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó kéde ogun wípé òun fẹ́ gbógun ti Ọlọ́run ọba àti Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wípé ó kú ọ̀nà tọ́lọ́run ó gbégbà, ó sì kú ọ̀nà tánàbí ó tí ó kú ọ̀nà tí Ìsìlámù náà ó gbà fi rinlẹ̀ láwùjọ yìí. Tàbá nínú ìlú Islam tá ń lo òfin Islam, Islam ní irú ẹni bẹ́ẹ̀, ẹ̀yànjú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹnì kẹta tó jẹ́ pé kí ni o, tó jẹ́ pé Islam yọ̀ọ̀dá ń gbé kí wọ́n ṣe kí ni o, ká pa, òun náà ni ẹni tó bá pààyàn. Àyèmáyé apààyàn nísìnyí, tó bá pààyàn kò ṣe, tọwọ́ bá tẹ̀ wọ́n lọ gbé wọn sí prison. Tó bá gbé bẹ̀ títí ọdún 2, ọdún 3, ọdún 5, ó pọ̀ jù, wọ́n tún yọ wọn jáde, yóò tún pẹ̀lú mi, wọ́n tún dá padà sọ́hùn. Tó bá ti wá mọ̀ wọn ọ̀gá lọ́wọ́, tó bá ti ṣe oṣù 6 báyìí, wọ́n máa fi ránṣẹ́ sílé, yóò máa pààyàn kọ̀ọ̀kan, yóò máa padà sọ́hùn, yóò máa pààyàn kọ̀ọ̀kan, yóò máa padà sọ́hùn, yóò máa pààyàn kọ̀ọ̀kan, yóò máa padà sọ́hùn. Òfin Ìsìlámù ni o. Ẹni tó bá pààyàn, ẹ̀yìn ajú òun náà, kóun náà wo bí ṣe máa ń rí lára, káwọn ẹbí tiẹ̀ náà káwọn bí ó ṣe rí lára ẹbí àwọn ẹni tó ṣe ń pé òun náà ń pa lánàá. Àwọn eléyìí ó tọ́ ń gbé ká pa wọ́n, kódà kan jẹ́ olùgbàgbọ́ òdodo, kan jẹ́ mùsùlùmí. Ìsìláàmù ní kíni o, kò tọ́ ń gbé ká pa wọ́n, àmọ́ tó bá ti di pé wọ́n dá nǹkan mẹ́, wọ́n dá ẹ̀ṣẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ yanjú wọn. Nínú rẹ̀ òun náà ní wípé a ti mọ̀ wípé ẹ̀jẹ̀ mùsùlùmí ẹ̀jẹ̀ ọ̀wọ̀ ni, èèyàn ò gbọ́dọ̀ fọwọ́ bàjẹ́ kan. Bẹ́ẹ̀ náà wà ní ẹni tó jẹ́ kíni o, kì í ṣe mùsùlùmí. Ẹni tí kì í ṣe mùsùlùmí, òun náà gan lára Ìsìláàmù ò ní ká yọ dàtí kábẹ̀ sí pa wọ́n.
Ẹ̀rí Ọlọ́run bá sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé káànábì kó ṣe kí ni o, an yuqatilahum, wípé kó bá wọn ṣe, kó bá wọn fomi ọ̀rọ̀ jomi tó rọrọ̀, kó gbógun tì wọ́n, kì í ṣe pé kó pa wọ́n o. Ọlọ́run sọ fún Ànábì pé pa wọ́n o, nítorí pé tànàbí Ọlọ́run bá ní kànábì pa wọ́n, ọ̀dà talẹ́ni náà tó fẹ́ gba Ìsìláàmù náà tí ó máa ṣe Ìsìláàmù náà. Tàbá wo ní sírú àwọn baba ńlá wa tí wọn ò ṣe Ìsìláàmù lánàá, bóyá tá a fẹ́ wọn ka baba ńlá kẹrin fẹ́ lómi, wọn ò ṣe Ìsìláàmù, wọn ò mọ Ìsìláàmù kọ́ńbì kan. Àwa nísìnyí àwa ń ṣe Ìsìláàmù, ó di kí ni o, ó di ohun tó dùn táwa ń ṣe lónìí. Kọ́lọ̀ àwọn bàbá lè kí ọlá kó má yọ wá kó nu Ìsìláàmù. Tó bá ti pa àwọn baba ńlá tiwa lánàá, tá ló mọ̀ ṣe Ìsìláàmù lónìí? Òun ló fà á tó jẹ́ pé òfin Ọlọ́run lérí pé ká má pààyàn kò dúró lérí mùsùlùmí nìkan, ó tún dérí àwọn ẹni tí ń ṣe mùsùlùmí gan lára. Kò bá jẹ́ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, kò bá jẹ́ àwọn tó ṣe kíni o, tí àwọn náà jẹ́ Jíf tá a mọ̀ sí àwọn Yehudi, kò bá jẹ́ àwọn olóòṣà gan lára, Ìsìlámù ò ní kẹ́ pa wọ́n lópin ìgbà tí kíni o, lópin ìgbà tó wọn bá ti dà yín ní láàmú nídìí ẹ̀sìn yìí tí wọ́n ní ọ̀nà dà. Ẹ̀rí lérí eléyìí, òun náà ní pé àwọn kan wà tí a mọ̀ sí al-mu'ahidin, àwọn tó yẹ pé wọ́n ń gbèlú Islam, wọ́n ń gbèlú Islam nìyẹn o, ìlú tó ti ń lò fi Islam, tó yẹ pé bó ṣe ń jọba òun náà ni bọ́ fi Ọlọ́run ṣe ní ká gbé ọba, ká yan ọba, ká yan olórí, bẹ́ẹ̀ náà yàn. Òfin tá ń lò nílùú yẹn, Kùránì náà fi ń dájọ́. Islam sọ fún wa pé irú ẹni bẹ́ẹ̀ tó bá wá, tó bá bá yín dá májẹ̀mú pé ẹ̀yìn ní kò nira bá yín, ẹ̀yìn sì ní ṣe nǹkan aburú kan, ẹ̀yìn sì ní takò ọ̀kan náà wọ òfin tó jẹ́ òfin Islam nínú ìlú yín, àmọ́ ìfẹ́ bá yín ṣe Islam. Islam ni ó ti dọ̀rọ̀ yẹn fún yín pé kẹ́ṣọ́ ẹ̀mí ẹ̀ o. Ẹ̀rí lè rí eléyìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé man qatala mu'ahidan lam yarih ra'ihatal janna. Ànábì ní ẹnikẹ́ni tó bá ṣe kí ni o, tó bá pa ẹni tó bá dá tí wọ́n bá dá májẹ̀mú nílùú mùsùlùmí gbé kó máa gbé bẹ́ẹ̀, tírú ẹni bẹ́ẹ̀ ò sì hùwà àbàjẹ́ kan, irú ẹni tó bá pa irú ẹni yẹn kò ní rí kí ni o, kò ní gbọ́ òórùn àlìjẹ́nà, kò ní ṣe kí ni, kò ní gbọ́ òórùn àlìjẹ́nà. Ànábì wa ní kódà òórùn àlìjẹ́nà ta ni kò ní gbọ́ yẹn, tí ìyẹn bá tẹ wà ní, ìyẹn bá wà ní ibi tó ṣe kí ni o, tó jẹ́ pé ìrìn kàrántà ni ó rìn fìdí àlìjẹ́nà, ń pé kíyàn tó kó níbi tí ó wà o fìdí àlìjẹ́nà, kàrántà ni yóò ṣe. Tó bá jẹ́ pé èèyàn bá tẹ̀ wá níbi kàrántà láti dé àlìjẹ́nà, irú ẹni bẹ́ẹ̀ yóò máa gbọ́ òórùn àlìjẹ́nà láti ìrìn fún ìrìn kàrántà. Jẹ́ pé tí máa ń gbọ́ òórùn àlìjẹ́nà lọ́hùn, tí máa fẹ́ rìn tí ń fi débi tí àlìjẹ́nà wà, kàrántà ní rìn. Káwọ ẹni tó yẹ pé wọ́n ṣe kí ni, wọ́n gbé jùnà sálìjẹ́nà, kò ní gbọ́ òórùn àlìjẹ́nà yẹn. Jẹ́ pé adezane àlìjẹ́nà ni sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà ni àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ahlu dhima àbí àwọn mustaminin, àwọn tó jẹ́ àwọn tí wọ́n yìí ṣe mùsùlùmí tá ń bẹ nílùú Islam, wọn ò gbógun ti Islam, wọn ò bá wa dá májẹ̀mú kan, wọn ò sì tako òfin kan, wọn ò pààyàn kan, wọn ò ní kẹ́ má lọ kírun, wọn ò ní kẹ́ má ṣẹ̀sìn yín, ẹ lè ṣẹ̀sìn yín nírọ̀rùn. Islam ní ẹ gbọ́dọ̀ pa wọn o. Kódà Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ni man qatala qatilan min ahli adhima, anabi ní ẹnikẹ́ni tó bá pa èèyàn kan nínú àwọn ẹni tí wọ́n jẹ́ ahlu dhima, àwọn ẹni tán jẹ́ Yahudi àti Nasara tá ń gbé ìlú mùsùlùmí, tó sì san jizya, hàn san èpò sínú àpò àwa mùsùlùmí, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ pa o. Ẹni tó bá parọ́ ẹni bẹ́ẹ̀, òun náà kò ní gbọ́rọ̀ àlìjẹ́nà sallallahu alayhi wa sallam. Ó dáa, àwa nísìnyí kọ́ a sọ pé ẹ mùsùlùmí eléyìí ṣe mùsùlùmí, a lè pa, a lè ṣàbòsí ẹ̀, a lè bowó ẹ̀, a lè sẹ́sí owó ẹ̀, a lè ṣe báyìí fún. Subhanallah, mùsùlùmí náà ni wá. Jẹ́ pé ká mọ̀ pé bọ́lá òun ṣe ṣe ẹ̀jẹ̀ mùsùlùmí léèwọ̀, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe ẹ̀jẹ̀ tiwọn náà, Ọlọ́run bá ṣe léèwọ̀ o. Nítorí pé ó súnmọ́ kó jẹ́ pé ní ìgbà tá a bá ń pè wọ́n, tá ń pè wọ́n, tá ń pè wọ́n, ojúṣe tiwa ní pé ká máa jíṣẹ́ fún wọn, ká máa pè wọ́n pẹ̀lú ìwà, ká máa pè wọ́n pẹ̀lú ọ̀rọ̀, ká máa pè wọ́n pẹ̀lú ìṣe, ká máa náwó dáadáa sí wọn, ká máa bá wọn hùwà dáadáa, ká máa hùwà dáadáa sáwọn ẹbí wọn. Àwọn náà gan alára Ọlọ́run lè ṣàánú wọn. Kadhalika kunna min qabl. Ṣe má ẹ gbàgbé kí bẹ́ẹ̀ lẹ́yìn náà wà lánàá? Ṣe bá asáàmà nínú wa, àwọn ẹlòmíín wà tó jẹ́ mùsùlùmí lónìí, wọn ò bí wọn sínú Islam, kódà wọn tún wá ń ṣe Islam ju mùsùlùmí tán bí sínú ẹ̀ lọ. Alhamdulillah ala dhalik.
Adúpẹ́ fọlọ́run ọba lérí eléyìí o. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí a ju ojú sínú ṣẹ̀ríà Islam, àwọn òfin, àwọn tí ń jẹ́ kí ni o, àwọn ẹ̀rí tí ń bẹ nínú Islam, nínú Quran àti Sunnah Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Tí a bá wo gbogbo àwọn ẹ̀rí yẹn dáadáa nínú Quran, tá wo ẹ̀rí yẹn dáadáa nínú Sunnah Nabi Muhammad sallallahu alayhi wa sallam, ó yẹ ń gbé ká yọ àwọn aburú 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 tí ń bẹ nínú kíni o, tí ń bẹ nínú pé ká máa pààyàn. Aburú tí ń bẹ nínú ká máa pààyàn, ó kan èèyàn kọ̀ọ̀kan lágboolé rẹ̀, nítorí pé ìlú tó bá ti ń pààyàn, láti pé kò ní sí ìfọ̀kànbalẹ̀ ńbẹ̀ o. Mò ń bá ọ̀kan náà ọmọ Nàìjíríà sọ̀rọ̀ ní nǹkan bíi ọ̀sẹ̀ tó kọjá. Lẹ́ni yẹn sọ fún mi pé ha, àwọn ọmọ ni wọ́n ń lọ léèwé náà ń lọ kóde vacances lásùn báyìí tí ò tí ì lu aago 7 tí wọ́n rìn lọ nínú òkùnkùn. Ó ní a tó bá yẹn pé ìlú tiwa ni, owó ní màá ń lọ yìí, owó. Ó ní àwọn olówó náà wà. Ó ní owó ní lọ yẹn, nítorí pé tó bá jẹ́ pé ìlú tàwọn ni lágbo yìí, àwọn ọmọ kéèké tá rìn lójú ọ̀nà bẹ́ẹ̀, wọ́n gbé wọn lọ ni. Kí ni wọ́n fi wọ́n ṣe? Wọ́n fi wọ́n ṣòwò. Wọ́n ò sáà lè fi wọ́n ṣòwò láì jẹ́ pé wọ́n pa wọ́n jà wọ́n. Ìyẹn pé káwa máa dúpẹ́ àlàáfíà tọ́lọ́run ní ká máa bẹ nínú rẹ̀. Ẹ̀rí. A rí i pé yóò máa kẹ́ èèyàn kọ̀ọ̀kan, kò ní sí ìfọ̀kànbalẹ̀. Kò bá sí ìfọ̀kànbalẹ̀ nínú ilé kọ̀ọ̀kan, kò ní sí ìfọ̀kànbalẹ̀ láwùjọ tá a bá ń bẹ nínú rẹ̀. Bí ò bá ṣe sí ìfọ̀kànbalẹ̀ láwùjọ tá a ń bẹ nínú rẹ̀, kò ní sí ìdàgbà sókè fún ìlú. Òun náà ló fà á tó yẹ pé àwọn àfa àwọn fi wò ó pé àwọn aburú yìí, ká yọ mélòó kan jáde fúnra wa nínú rẹ̀. Nínú àwọn aburú yìí, òun náà ni wípé anna fi qatlil muslim bi ghayri haqqin i'tida'a ala al-mujtama. Ó ní àwọn àfa sọ fún wa pé ká pa ohun tí ń jẹ́ mùmìnì, olùgbàgbọ́ òdodo, ká pa, ká dẹ́mi ẹ̀ lógbòdò, yóò máa jẹ́ ohun tí a mọ̀ sí ìtayọ ẹnu ààlà, ìdàlúrú. À ń dàlúrú ni. Jẹ́ pé tí máa ń pààyàn ní sẹ́yìn pé iṣẹ́ tóun ṣe professionnel ká pààyàn ni. Kò bá jẹ́ pé ń gbébọn sí wọn lérí, igun wọn ládàá, igun wọn lọ́bẹ, ẹ́ ń ju kòló wọn fi ń kú, àbí òun gangan ní babaláwo tí ń bá wọn ṣògùn. Irú ẹni bẹ́ẹ̀ kó ṣe kí ni? Kó ṣọ́ra. Kí irú ẹni bẹ́ẹ̀ kó ṣe kí ni o? Kó ṣọ́ra, nítorí pé ń balẹ̀ jẹ́ ni o. A rí i pé ká máa pààyàn, nínú aburú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé ìmọ̀ ń fàbínú Ọlọ́run, gẹ́gẹ́ bá ṣe rí inú àyà tẹ́lẹ̀ ìpè Ọlọ́run ní ẹni tó bá pa mùmí ní ọ̀yọ́ kan, irú ẹni bẹ́ẹ̀ nínú àwọn àyà tí ó máa bẹ́ fún òun náà ní pé ghadiba Allahu alayhi, Ọlọ́run bó bínú sí irú ẹni bẹ́ẹ̀. Ṣé bínú Ọlọ́run là ń wá? Àkókò wà bínú Ọlọ́run. Ọlọ́run má ṣàyọnu sí wa o, Ọlọ́run má bínú sí wa o. Àmọ́ tọ́lọ́run kò bá ní bínú sí wa, àwa ní kákọ́ mọ́kù wá kiri o, ìwà tí ó fà bínú Ọlọ́run ká mọ́kù. Nítorí pé láwùjọ mi wà, ìwà táwọn kù, gbogbo ìwà táwọn kù, ìwà tí ó fà kí ni wa, tí ó fà bínú Ọlọ́run bá wa nìyí. Ẹ̀kẹta nínú aburú tí ń bẹ ń bẹ, òun náà ni pé ẹni tó bá dẹ̀jẹ̀ mùsùlùmí, mùsùlùmí tó jẹ́ pé kò ṣẹ̀ṣẹ̀ kankan, tí yẹn wá máa mà tí yẹn ṣe kí ni o, tí yẹn dà á lẹ̀, nínú aburú tí ń bẹ ń bẹ ni pé èèyàn ń pe náà Ọlọ́run ọba wípé kí náà Ọlọ́run ọba kó jó òun, kò sí ohun tó lè ṣẹlẹ̀ ni. Àfàmínú makrallah, ṣé ẹ̀yin ń gbọ́, ẹ̀yin farabalẹ̀, ẹ̀ ń fọkànbalẹ̀ lérí ìyà Ọlọ́run ni? Nígbà kò sí ohun tó lè ṣẹlẹ̀. Ìyà Ọlọ́run ṣé bí iná ni? Àyìnbáyé iná, ẹni tí iná jó lé ayé gan lára ńkọ́, iná ilé ayé ó wá kéré o. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní iná alkiyama ó ju iná ilé ayé lọ fún sọ̀ndífọ́, jẹ́ pé ó jù lọ nínú gbígbóná, ó jù lọ nínú jíjò, ó jù lọ nínú kó sùn nǹkan, kó tètè sùn nǹkan. Òun náà fàtẹ́ ń gbé Ànábì Ọlọ́run bá sọ fún alúrà al-Qur'an wípé ní gbogbo ìgbà tí kíni o, tí awọ wọn bá ti ń jò, títí ń jò bùṣe, badalna, ẹ Ọlọ́run bó tún ṣe kíni o, Ọlọ́run bó tún pààrọ̀ àwọ̀ náà, yóò tún padà bẹ̀rẹ̀ sí jò, yóò jò títí ó tún jẹ́ tán, Ọlọ́run tún pààrọ̀ rẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ yóò máa bẹ ń bẹ̀ títí lọ. Ẹni tó jẹ́ ń pé iná jó lé ayé, Tí iná náà bá jó débi tí ó jó dé, yóò kú ni, kò tún ní padà á lé ayé mọ́. Gbogbo ilé yẹn ó tán síbẹ̀. Àwọn alámọ̀rí gbé à ṣó kinní kan kinní kan, ọlọ́mọ fi iná ilé ayé jó wa. Gbogbo alámọ̀ ṣàdúà bá ṣe ní kọ́lọ̀ mọ́ fi iná ilé ayé jó wa, gbogbo alámọ̀ ṣàmì ńlé, àbí bẹ́ẹ̀ kọ́? Àmọ́ àwọn èèyàn ń fọkàn balẹ̀ ń gbé kíni iná ọlọ́wọ́ ọba, eléyẹn nǹkan kékeré eléyẹn, àwọn ṣetán láti wọnú ẹ̀. Iná ọlọ́wọ́ ọba kò mọ̀ dàbí iná ilé ayé. Kọ́lọ̀ ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ ìṣàánú wa. Nínú tó yẹ pé ká mọ̀ nínú aburú tí ń bẹ fún pé ká máa pààyàn, òun náà ni wípé annal qatla kabiratun minal kaba'ir, wípé ká máa pààyàn yẹn ọ̀kan náà àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni. Ṣáwa náà ti mọ ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ ńláńlá. Gbogbo ẹ̀ṣẹ̀ tọ́lọ́run bá sọ fún wa pé irú ẹni bẹ́ẹ̀, ẹni tó bá ṣe yóò wọnú iná, àbóhùn ó bínú sí, àbóhùn ó gbé jìnnà sí kẹ́ẹ̀tọ́ àbí Ọlọ́run bá sọ ìyà tá a fi jẹ ẹni tó dẹ́ṣẹ̀ yẹn nílé ayé. Ànábì àwọn àfáà sọ fún wa pé ẹ̀ṣẹ̀ yẹn ẹ̀ṣẹ̀ ńlá ni, ẹ̀ṣẹ̀ ńlá. Ọlọ́run ìwà forí ẹ̀ jìyàn o. Ń gbé yẹn Musa ń kírun wákàtí 5, Ọlọ́run fèrè ẹ̀ jì mí. Ọlọ́run ìfèrè ẹ̀ jìyàn bẹ́ẹ̀. Ṣé o ṣe ń gbé bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ kọ́. Ẹ̀rí ẹlòmíì wà tó yẹn pé ó ní àwẹ̀ tí mo gbà lánàá ìjọ Aṣúra, ń gbé Ọlọ́run ó fèrè gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ lọ́dún tó kọjá, Ọlọ́run fi jì mí. Rárá o. Àwọn ẹ̀ṣẹ̀ tó bá ti jẹ́ ẹ̀ṣẹ̀ ńláńlá báyìí, àwọn ẹ̀ṣẹ̀ yẹn nǹkan ọyọ̀ kan tọ́lọ́run lè fi forí jìn náà ní pé kó tètè jáwọ́ kó nínú rẹ̀. Kò sì ní láníyàn pé ò ní padà síbẹ̀ mọ́. Eléyìí la máa ń pè ní tauba. Ẹ̀jẹ̀ àtúbà, ká jáwọ́ kó nínú àpọ̀n tí ó yọ, ká gbómi ilá kaná, kọ́lọ̀ balẹ̀ kí ọlá kó má ṣe ràn wá lọ́wọ́, kó dúró tì wá. Nínú aburú tí ń bẹ nínú pé ká máa pààyàn, òun náà ní pé ẹnikẹ́ni tí bá ń pa ẹnikẹ́ni tó bá ṣe kí ni o, tó bá para rẹ̀, kò pààyàn o, ó para rẹ̀, ó wá mú okùn kan, ó ní ilé ayé náà tẹ̀ sú mi gan lára, ṣé olú ẹnìkan lọ́lọ́run dá ìnira fún ni tí ìnira náà fi pọ̀ tó báyìí? À ní kankan tó mi ṣe máa o, mi para mi máa lọ ní ìlọ wábì kan sinmi sí, kò sí sinmi. Èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí ni o, èèyàn ṣẹ̀ṣẹ̀ ń sọ bí sí nínú ìyà ni, yóò sì máa jẹ ìyà náà bẹ́ẹ̀ títí fi dijọ́ tọ́lọ̀ ọba balẹ̀ ọlá tí ó ṣèdájọ́. Ìjọ wo ni wọ́n mọ̀ pọ́lọ́ fẹ́ ṣèdájọ́ tí wọ́n fi parẹ́? Ilé ayé sú mi ni, ìmú májèlé mi sì kú, bí n bá mu májèlé mi gúnra mi nìkan, wàhálà náà pọ̀, ìlú lé mi lọ jura mi sínú odò. Ọba jura ẹ sínú odò, ìnira tó rí tó bẹ̀ sí rí níjọ́ tó jura ẹ sínú odò náà, ìnira náà ló máa rí tí ìdíjẹ́ ìgbìdà kìyàmà. Tó bá gún rẹ nìkan, ìnira náà ló máa rí. Ìnira tó rí ní ìgbà tó ń gún rẹ nìkan yẹn, ìnira náà ló máa rí bẹ́ẹ̀ díjẹ́ ìgbìdà kìyàmà. Ọlọ́jú rẹ sínú náà, inú ìyà náà ló wà, inú náà ló wà títí fi díjẹ́ ìgbìdà kìyàmà. Ọ̀dà jẹ́ pé ó pààyàn, ó dáràn, ó para rẹ, ó dáràn. Káwa náà wọ àyà kan náà Al-Qur'an. Allah bá sọ fún wa pé tó bá dijẹ́ ìgbìdà kìyàmà, Allah mọ̀ sọ pé fa idhal maw'udatu su'ilat. Ọlọ́run máa bi àwọn tó ṣe pé àwọn ọmọ obìnrin tó jẹ́ kí wọ́n rì mọ́lẹ̀ lóòyẹ̀, Ọlọ́run máa bi wọ́n pé kí lẹ̀yin tẹ̀ ṣe gan lára tán fi pa yín? Tí wọ́n bá ń bi ẹni tán pa, tí wọ́n rì mọ́lẹ̀ lóòyẹ̀, tí wọ́n bá ń bi léèrè pé kí lẹ̀yin ṣe tán fi pa yín, ẹni tó pa gan lára kí náà fi máa bi òun? Jẹ́ pé aburú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jama, aburú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ìwọ pàyàpàyà jáwọ́ nínú àwo kó tó di pé ilẹ̀ ó mọ bẹ́ẹ̀, nítorí pé tílẹ̀ bá fẹ́ mọ́, alkiyama ló bá rẹ̀ o. Ọlọ́run ní jẹ́ kí abá yìí tá à ń ṣe yìí, Ọlọ́run tẹ́ ń ṣe láburú yìí, Ọlọ́run máa jẹ́ ẹ̀bá alkiyama o. Ọlọ́run kò wáyẹ nínú rẹ̀. Nínú aburú tí ń bẹ nínú ẹ̀, òun náà ni pé anaman hamala silah ala muslimin, ẹnikẹ́ni tó jẹ́ pé ọba yọ idà tó yọ lé mùsùlùmí lérí báyìí wípé mi pa ẹ́, irú ẹni bẹ́ẹ̀, anabi Muhammadu sallallahu alaihi wa sallam ó karú ẹni bẹ́ẹ̀ kún pé kì í ṣe mùsùlùmí mọ́. Anabi ní ẹni tó bá gbé idà tó gbélé lérí báyìí, kò tí ì pa, ó kàn gbélé lérí tí ń lérí fún pé òun ó pa báyìí, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe mùsùlùmí mọ́. Ká tó wá sọ pé ẹni tó pààyàn, ká tó sọ pé kí ni ẹni tó pààyàn. Bẹ́ẹ̀ náà ni a rí pé anil muslim fi sáà, nínú aburú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun náà ní kí mùsùlùmí yóò máa bẹ nínú kíni, yóò máa bẹ nínú ìgbádùn. Ànábì ló sọ bẹ́ẹ̀, nígbà yóò máa bẹ nínú ìgbádùn.
Wọ́n máa bẹ nínú oore, oore ò ní yẹ, kò ní bò láti tẹ̀ wọ́n lọ́wọ́ di ìgbà tó fi dẹ́ pé wọ́n ṣe kí ni o, wọ́n dẹ̀jẹ̀ yàn lẹ̀. Jẹ́ pé tí mùsùlùmí bá ti dé gbé à, òun náà gan la ní bá wọn lọ́wọ́ ní pé ẹ pa, òun náà ní bá wọn lọ́wọ́ pé ẹ sá lóògùn, òun ní bá wọn lọ́wọ́ pé kí ni nínú pé kí ni o, ẹ bá bu májèlé sínú oúnjẹ fún, òun náà ní bá wọn lọ́wọ́ nínú pé à ẹ bá wá solution, ẹ bá ṣe kí ni o, ẹ bá sá kótó dé pé yóò dé, ẹ sáà ti wọ́n kí ni tọ̀hún sílẹ̀ lẹ̀ fún, àbí ẹ wọ́n sẹ́rí ìjẹun fún, àbí ẹ wọ́n sẹ́rí mímbàrí fún. Àwọn mùsùlùmí, ìmáàmù méjì ń jà, wọ́n ń dupò ìmáàmù. Ẹnìkan wá ní tí tẹ́mi bá fi ní jẹ́ àyàfi pé kó mọ̀ gbélé ayé mọ́, inú pé kó pa mí àbí kébi pa. Anabi Muhammad sallallahu alaihi wasallam ó ní tí mùsùlùmí méjì bá yọ̀dà tira wọn, àwọn méjì yọ̀dà tira wọn báyìí, àwọn méjì àlùkìyà tó bá dijọ́ gbọdọ̀ àlùkìyàmà ń bọ́ nílé wọn, inú náà ni. Àwọn yẹn ní ẹni tó pààyàn àti gbọ́ tiẹ̀ ń pé àwọn méjì yọ̀dà, àmọ́ ẹnìkan pààyàn kan, ẹnì kejì òun ò rí yàn pa, àmọ́ òun lẹni tó pa, àti gbọ́ tẹni tó pààyàn pé tí inú náà ni. Ẹni tó wá pa ńkọ́, ẹni tó pa, Ànábì ní ọwọ́ ẹni àkọ́kọ́ ló yà, nítorí pé tó bá jẹ́ pé ẹni àkọ́kọ́ yẹn, ó wá yẹ pé ọwọ́ tí ò bá yá tẹ́lẹ̀ ni, ẹni kejì náà pàápàá ní àti ẹ̀ náà ni pé kó pa ẹni àkọ́kọ́. Àwọn méjì ń bo nílé wọn, inú náà Jahannam. Ṣé tẹ́wọ̀ lọ́rùn pé kò wọ́n náà Jahannam? Kò bá tẹ́ ẹ lọ́rùn, ọmọ ìyá mi, yọ̀wọ́ kò nínú ẹ̀. Nínú rẹ̀, nínú aburú tí ń bẹ, òun náà ní pé anna hirsal muslim ala qatli akhihi yaj'aluhu fi nnar. Gẹ́gẹ́ bá yẹ sọ́ọ́nì sí ni pé kí mùsùlùmí kó gbà á lérò pé òun fẹ́ pa máa ya tòun, yóò máa ṣe kí ni o, yóò máa ṣe sábàbí tí ó fi wà nínú ọmọ aná. Ká tó wá sẹni tó yẹ pé kò pààyàn, kó kàdá níyàn pé mí pa, kódà kó má rí pa, kó wá lè wá gbogbo ọ̀nà kó má rí pa, ó ti sọ ọ́ dọmọ ẹ̀ná. Ká tó wá sọ wípé kí ni o, ẹni tó yẹ pé òun gangan ló pààyàn. Jẹ́ pé aburú ni, ẹjẹ́ ajáwọ́ nínú rẹ̀. Nínú aburú tí ń bẹnu ká máa pààyàn, òun náà ni wípé ká dẹ̀jẹ̀ mùsùlùmí sílẹ̀, ẹ̀rí, àbí pé ká máa bá àwọn mùsùlùmí jà, àbí pé ká máa dàlúrú, àbí pé ká máa kónira báwọn èèyàn, ká máa dá fìtínà lẹ̀, ká máa dá rògbòdìyàn lẹ̀. Àwọn ọmọ kan dé nísì tó jẹ́ pé wọ́n ní gángìlà wọn. Tó bá di àwọn ọjọ́ vendredi, tó bá di ọjọ́ jimá láṣálẹ́, wọ́n wà lọ́dúró láwọn wájú séèṣe, wọ́n ní àwọn fẹ́ jà ní pé tí wọ́n bá tí ne me tue pas, je vais le tuer. Subhanallah. Ha, Islam ò fẹ́ gbé ká máa dà lúrú, nítorí gbogbo ẹni tí bá ń là dà lúrú, Islam karọ ẹni bẹ́ẹ̀ mẹ́ni tó ṣe pé yóò wà nínú àwọn tani o, àwọn ẹni tó ṣe pé wọ́n ń hùwà ìwà ìmọ̀ kan tó jẹ́ pé àwọn ẹni tó ṣíwá, àwọn tó jẹ́ pé wọn ò bá Ìsìlámù láyé wọn kù. Ìsìlámù dìde, gbogbo agbọ́dọ̀ tó wà wá ṣe. Jẹ́ pé Ìsìlámù ṣe léèwọ̀ fún wa pé ká má hùwà jàhílíyà. Ìsìlámù ṣe léèwọ̀ fún wa pé ká má pààyàn. Ìsìlámù ṣe léèwọ̀ fún wa pé ká má ní ọwọ́ nínú ikú ẹnìkan. Ìsìlámù ṣe léèwọ̀ fún wa pé kí ni o, Ìsìlámù ṣe léèwọ̀ fún wa pé ká lọ́wọ́ nínú ikú ẹnìkan. Bẹ́ẹ̀ náà ni Ìsìlámù ṣe lọ ní èèwọ̀ fún wa pé ká jẹ́ sábàbí ikú ẹnìkan. Ǹjẹ́ pé èmi kọ́ mọ́ pa o, ṣé ìwọ ló náwó, ìwọ ló gbówó kalẹ̀, ó ti ṣe kí ni o, ó ti dá wàhálà lẹ̀. Ǹjẹ́ pé wọ́n fẹ́ dìbò lápèjúwe, wọ́n wá ní ẹ àwọn kan fẹ́ jà, wọn ò wá rí ohun tí wọ́n fi jà, ìwọ wá náwó, ó wá ràn wọ́n lọ pé kásà ti dà lúrú ẹ, kí wàhálà sà ti ṣẹlẹ̀. À, ọmọ ìyá mi, má ṣe o, tí o bá ṣe, iná ló fi ń ṣeré o. Ọlọ́run bá lè kẹ́ Ọlọ́run ní jẹ́ ká wọnú náà o. Ọlọ́run kò ṣe wá ní ọmọ àlùjánnà. Ọlọ́run kò fi wá lọ́kàn balẹ̀, kó fi wá lọ́kàn balẹ̀ nínú ilé wa, kó fi wá lọ́kàn balẹ̀ nínú àwọn ẹbí wa, kó fi wá lọ́kàn balẹ̀ nínú ìlú wa, kó kó àwọn olórí wa máa ṣe, kó má ní wá lára, kó má dà wá láàmú. Ọlọ́run, ogun wọn ń pààyàn, wọ́n ń pààyàn, ogun wọ́n ń ju bọ́ǹbù lọ́tún, wọ́n ń ju bọ́ǹbù lọ́sì. Ọlọ́run balẹ̀ kí ọlọ́ṣẹ̀ bá wa dáwọ́ ìlú o. Ìnira ó kéré ó tóbi, Ọlọ́run wọ́n jẹ́ wọnú ìlú ẹnì kọ̀ọ̀kan wa o. Kò bá jẹ́ Benin tá à ń bẹ̀ yìí, kò bá jẹ́ Nàìjíríà àti gbogbo ìlú táwọn mùsùlùmí ń bẹ lágbàáyé, Ọlọ́run ṣàbá bu tútù síbẹ̀. Ọlọ́run má ní wa lára, Ọlọ́run má dà wá láàmú. Àtọrọ fún iléeṣẹ́ wa Sunna TV, Ọlọ́run má jẹ́ kí iléeṣẹ́ náà jóná. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ níbẹ̀, tí wọ́n jẹ́ òṣìṣẹ́, Ọlọ́run bá dúró tì wọ́n. Àwọn olórí tí wọ́n ń tò, tí wọ́n ń ṣe ní kọ̀kọ̀, tó jẹ́ pé ifi wa ń jáde sí gbangba Táwa fi ń rí ní nǹkan gidi, Ọlọ́mọ má bà bẹ́ẹ̀ jẹ́ gbèsè ayé wọn. Ẹni tí ń lo ọpọlọ, Ọlọ́mọ jẹ́ ọpọlọ náà dàrú. Ẹni tí ń lo ìmọ̀, Ọlọ́mọ pa ìmọ̀ rẹ lọ́pọlọ rẹ̀. Ẹni tó yẹ kó owó níná, Ọlọ́mọ jẹ́ kó owó tán lọ́dọ̀ rẹ̀. Ọlá ti tóbi Ọlọ́run ọba, ọlá jẹ́ kan ṣó rẹ̀. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.